Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ alálùbáríkà lolódùmarè máa ṣe ọ̀sẹ̀ yìí fún wa. Gbogbo ohun tí a bá fẹ́ lolódùmarè máa bá wa fẹ́ o. Lágbára dẹ́dà ṣẹ̀dá. Ẹ̀yin olólùfẹ́ mi, ó ní fídíò kan tí mo tún fẹ́ kẹ́ jẹ́ ká jọ wò. Gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ wípé lábala ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Òun náà ni ètò tó wà lórí igbá lórí Àrólé Bàbá 1010 TV 1 wa yìí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá wa wo fídíò yìí.
Mú ní ọlọ́pàá èwo ń tèpè. Àgbàlá Gébú, ṣé mo pè ọ́ lólè ni? Èwo ni ti defamation of character nínú ọ̀rọ̀ yìí ná? Agbọ́ Jésù mọ́ gbé èbó. Bóyá ẹ lè fún wa lálàyé àti ìtumọ̀ defamation of character tí gbogbo ayé wa yànnàná ẹ̀. Ẹ̀lẹ́ apá kejì rèé, wọ́n ní yára láti gbọ́, lọ́ra láti fèsì. Ìlú àgídìgbò lórin tó lógun dúdú ń kọ. Ọlọ́gbọ́n ní jó, àwọn ọ̀mọ̀ràn ní mọ bí mò ń rè. Ajàjàgbara ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lológun dúdú. Tá a bá gbọ́rọ̀ tó rújú, dandan ni ká pariwo rẹ̀ fara àgbòrò. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel pẹ̀láwọn ọmọ Suebebe, ohun tí mo gbọ́ ni mò ń rò. Ìyẹn ló jẹ́ kí n gbé ìbéèrè sórí afẹ́fẹ́. Kẹ́ni ọ̀rọ̀ bá yóò fún wa nímọ̀ràn ohun àlàyé. Wọ́n lólógun dúdú ò ṣe research. Research wo ni mo fẹ́ ṣe? Ọ̀rọ̀ tó bá gbojú gbangba kò ní ìdìbò ń kẹ́lẹ́. Ẹ jẹ́ ká fúnra wa lálàyé ọ̀rọ̀. Amúnijẹ́ wípé kẹ́ ẹ wá ṣàkáǹtì owó oṣù èbèbè tẹ́ ẹ gbà. Ṣé yẹn ni defamation of character? A béèrè ọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ pé ṣé ti Suebebe ni àbí ti chọ́ọ̀chì? Ṣé blackmailing nìyẹn? Ṣé defamation of character nìyẹn jẹ́? Ẹjọ́ ń bẹ lórí yín, àròsífìlà. Mo sọ̀rọ̀ nípa ilé tẹ́ ẹ kọ́ fún Suebebe nínú ọgbà, wípé sáwọn ọmọ rẹ̀ ó rí gbà tó bá yá. Tójú wa ló kúkú ṣe ti Muyideen, ojú wa ló kúkú ṣe. Tí ò bá sí torí Yomi Hamzat tó kígbe ńlọ jẹ́ kí wọ́n rí ìwé ilé Muyideen gbà. Táwọn ọmọ Suebebe bá pè mí ńkọ́? Tẹ́nibọ́dì ò rán mi níṣẹ́. Kò sófin tó lè pé mọ́jà fẹ́tọ̀ ọmọnìyàn. Ìgbà tẹ́bí ń pọmọ Nàìjíríà tí ìlú le kokoko, ta ló rán mi níṣẹ́ síjọba tí mo fi ń pariwo pé bí ń pani? Ẹ̀yin akọ́ṣẹ́mọṣẹ́ freedom, alábòsí ẹ̀dá, ẹ kéré níye, ẹ̀ tó yàn. Ó pẹ́ tó lógun dúdú ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419, mi ò pè ọ́ lọ́mọ olè. Èwo ní borúkọ jẹ́ pé kẹ́ wá ṣàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ Suebebe yìí nìkan lọmọ tó bí ni? Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti settle pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́ nìkankan nínú wọn kọ́ wá gbá mi láago. Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tó ń ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì ń? Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà? Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè ìtàn. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó, àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹwí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò. Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó. Mo dé láti Amẹ́ríkà ní year 2007. Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí, wọ ọba tó dá wa? Suebebe ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lógun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́. Ọjọ́ tí ọjọ́ pé, mo kàn gbọ́ call kan lórí aago ni. Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú? Ó ní ẹkú rọ̀ lẹ́sà. Ó ní ẹnìkan la rí tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì. Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀.
Ó lóun ló ní kí wọ́n bá òun pè mí. Kò rántí ọmọ, kò rántí ìyàwó. Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn. Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi. Ọmọ jì mo ló yá ládó Èkìtì, ó tó gẹ́. Kúnlé Ojú Adé, Túndé Awósíyan, àjọ wà lọ́kọ̀ mi ni. Adájọ́ tán, mo ní kí ni ṣíṣe. Àsìkò yìí lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́, ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì, wọ́n bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀. Mo gbéra, mo lọ bá Fáyọ̀ṣe. Ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe. Gómìnà Fáyọ̀ṣe onírú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ńbẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún. Kọ̀yà yín lẹ́nu, fọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀. Program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀. Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalẹ̀ mẹ̀rẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀ pé òní mò gógóró mọ́ kí n tó kúrò níbẹ̀. Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò and tẹlifíṣọ̀n station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú pé bí í ṣe màmá Wálé, bí í ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nìkẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond, tí ò ready láti gba correction, ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó. Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn ó lè ṣoríire, àtúnṣe sì lè wà. Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí pẹ́nìkan ń bẹ, Ológun Dúdú Akéwì ló ń jẹ́? Ẹ bi wọn, ṣé wọ́n rí mi rí? Bàbá wọn ló ní wàhálà yẹn. Ṣé mi lọ̀pọ̀lọ́ yín wá ń dẹ́rùbà? Ṣé torí pé mo dákẹ́ mò ń wò? Ìyálájé tó gbé mi sórí atẹ́gùn tó ń sọ̀rọ̀ àlùfàǹsà sí mi. Wẹ́ẹ́ a lè ní pé kọ́mọ ọmọ dẹ́tẹ̀ tó bá ti lè dágbó pé ọmọdé burúkú ó ń bojú wẹ̀yìn lọ́rọ̀ tiẹ̀. Àlọ́ ti lọ, àbọ̀ sì ń bọ̀. Ológun Dúdú, ọkọ̀ sọ́jà, ọkọ̀ òṣèlú, èsì ọ̀rọ̀ sì ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣépè fún mi, àrígiṣẹ́gi ni gbogbo yín. Èpè padà sórí yín ni. Òkìtì ọ̀gán ni yín, ẹ́ sì jìn sórí ara yín ni. Bájá bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ni, bí ìgbín bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ni, bí jàpá bá ṣuyọ́ fẹ̀yìn rẹ̀ kó ni. Ọ̀dàǹdà bírídà, ọ̀dàǹdà bírídà, ó ti darí ogun sí kálukú yín o. Ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n, tẹ́ ẹ ṣàdúà, tẹ́ ẹ mọ bí ọ̀rọ̀ dé dúró. Kólúwa dúró ti gbogbo yín tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Ẹ ṣé. Ológun Dúdú tó ń padà bọ̀. Àmì jẹ́ kékeré ní tiyín.
Tó bá jáde, má parọ́ mọ́ àwọn ọmọ ọlọ́mọ. Irọ́ là fẹ́. Kò sẹ́ni tó rán ẹni ti Nàìjíríà tó fi ṣe fine, but má ò parọ́ mọ́ anybody pé lágbájá ló rán ẹṣẹ́. Àní ìtò ṣe tó dárúkọ páwọn ọmọ kìíní kan, àwọn family, àní irọ́ ní sẹ́ àdẹ̀járó ẹni. Ẹ má yẹ kí àgbàlagbà òkè ń parọ́. Bàbá, ẹ ṣaláìṣòótọ́, àdẹ̀já ìṣòótọ́ yín, ó dẹ̀ lọ fà. Gbogbo ẹ ta ló rán mi níṣẹ́ tẹ́ ẹ fi ń sọ gbèjà mẹ̀kúnnù lórí ọ̀nà Nàìjíríà? Ẹ sọ̀rọ̀ generally, ẹ fẹ́ fi yẹn make owó ni. Bàbá, owó tẹ́ rí bẹ̀yẹn, ṣèmi lẹ́kọ̀ọ́ fún ni. Iṣẹ́ ewì lẹ́ ń ṣe lára pé iṣẹ́ ewì náà ni ẹ́. Tẹ́ ẹ bá lẹ sọ̀rọ̀ lórí kíní kan fún mẹ̀kúnnù, ẹ rí i pé kù ní ẹ fẹ́ fi make owó ni. And you made your cool money, man. Ṣé yẹn wá kàn wá ni? Àní tó bá ti kàn wá, owó kì í ṣèjọba, individual person lélẹ́yìí. Tó bá dé bá wù yín, kò sí ní tẹ́ ẹ lè forí ìjọba ṣe, ẹ lè forí ìjọba họmú. Tó bá wù yín, kẹjọ mọ́ wọ́ra yín lẹ̀, kò sí nǹkan tó kàn wá. Ìjọba ìjọba ní, ẹ ti forí ẹ̀sọ́ ìjọba. Individual person tẹ́ ẹ mention orúkọ là ń sọ fún yín.
Ẹ ti jẹ́ kára mọ̀ fún wa pé àwọn tẹ̀tẹ̀ tí wọ́n ń ṣe ṣóò gan fún látọjọ́ ẹ̀ gan, definitely wọn ọ̀sẹ̀ yín ẹ̀ ṣèwádìí dáadáa. Adẹ̀ní bẹ́ẹ̀ ṣe máa ń búyàn, àbẹ́ẹ̀ kì í búyàn. Màá tún padà play fídíò yẹn yẹn síwájú bí tẹ́ ẹ ti sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, tẹ́ ẹ ti ń bú àwọn èèyàn, ṣé ẹ kì í búyàn ni? Yìí tẹ́ ẹ ṣe ń gan kọ́ṣẹ́ tí mo fẹ́ wù sọ̀rọ̀ ni. Tó bá wá fún yín lẹ́sìn sí inú a máa bí yín. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀ ní gbèsè náà. Kẹ́nìbọ̀dì máì tí ì pè wọlé. Ẹ jẹ́ ká yànnà ìṣẹ́jú 8 ní fídíò yẹn.
Burúkú ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn nílé lóko. Mi ò pàgbàlá Gabriel ní 419, mi ò pè ọ́ lọ́mọ olè. Èwo ní borúkọ jẹ́ pé kẹ́ wá sàkáǹtì ọ̀rọ̀ fáráyé gbọ́? Ṣé Fẹ́mi pẹ̀lú Wálé tó yọjú gẹ́gẹ́ bí ọmọ Suebebe yìí nìkan lọmọ tó bí ni? Ọ̀pọ̀ ìyàwó ń bẹ lóde tí wọ́n bímọ fún Suebebe. Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti sẹ́tù pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni.
Ṣe rí problem tá a ní pẹ̀lú máa nìyẹn? This man fúnra rẹ̀ lẹ́sàn. Ẹ láwọn ìyàwó tó kù ńkọ́, ṣé wọ́n yanjú? Ṣé àwọn ìyàwó tó kù wọ́n rí yín, wọ́n rán yín iṣẹ́? Ẹ dárúkọ ìyàwó tó rán yín, ẹ dárúkọ ọmọ tó rán yín. Àbòsí làáfẹ́. Nígbà tí bàbá yẹn sick, àwọn ìyàwó tó kù tẹ̀ ń sọ yẹn, àárí wọn. Ìgbà tí bàbá sick, àwọn ọmọ tẹ̀ ń sọ yẹn, àárí wọn. Ìgbà tí wọ́n fẹ́ ṣòkú, àwọn tẹ̀ ń sọ yẹn, wọn ò yọjú. Ṣé àwọn ọmọ tí ò yọjú tó wáyé pé wọ́n tó wá bàbá yìí náà wò ó, bàbá yìí jẹ́ kájọ ṣe làákàyè láàrin yìí o. Ọ̀rọ̀ yìí simple gan o. Káti ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn ìran ọmọ kan tí ò yọjú wọ́n pè yín, kò yẹ ká ẹ béèrè pé ṣé wọ́n débi òkú bàbá wọn, ṣé wọ́n dé ojú orí bàbá wọn ni wọn ò rójú orí sáwọn olú ọmọ tí ò lọ́mọ ojú orí bàbá wọn ní wàá mọ̀ pè yín kọ̀rọ̀ páwọn fẹ́ gbà nǹkan àbíbo ni wọ́n bá kọ́ wá ṣàkáǹtì fáwọn. Irú àwọn ọmọ wo nu? Sáwọn ọmọ tí ò débi wọ́n ti bàbá wọn tí wọ́n mójú orí bàbá wọn, tí wọn ò bu ẹrú fún ẹrú, tí wọn ò bu yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀ kan wá jáde wá bá yín bàbá bí ẹ ṣe bí tọpọlọ yín dé, bí tọ́jọ́ orí yín dé, ibi tágbàlagbà yín dé, ibi tí iṣẹ́ tẹ̀ ti ṣe tó ti yé yín tó ti dé, ibi tórúkọ yín ti dé. Ibi tẹ́ ẹ ti pẹ́ dé nínú iṣẹ́ ewì kíkọ táyé mọ̀yìn mọ̀yìn. Àwọn ọmọ tí ò síbẹ̀ lọ́jọ́ níjọ́ wọn ti bàbá wọn tí wọ́n gbé wọn wólẹ̀, wọ́n wá wá bá yín lẹ́yìn. Tó bá tiẹ̀ wá bá yín, irú ọ̀rọ̀ wo, èsì ọ̀rọ̀ wo lóye kẹ́yìn lóye kẹ́yìn ó fún wọn gẹ́gẹ́ bí àgbàlagbà? Ẹ ní sọ pé ẹ lọ sí ọ̀dọ̀ lágbájá tó bá yín tiẹ̀ kọ́lé, ẹ tó kọ́lé bàbá yẹn, lọ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kẹ́ wá tiẹ̀ fàìdí àbèrè pé ìbéèrè tó bá rú yín lójú, kẹ́ tiẹ̀ wá débẹ̀, kẹ́ fàìdí àbèrè. Bàbá ẹ lágbèékalẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀, àbòsí la bá ń bẹ̀, torí kò sẹ́ni tó rán yín iṣẹ́. Yorùbá, Yorùbá, Yorùbá wa, ah, ìran Yorùbá yìí Ọlọ́run, ìgbà míì mo mọ, ah, inú Ọlọ́run gan bàjẹ́ pé òun dá àwọn èèyàn, ṣùgbọ́n Bíbélì ò kàn fìdí ẹ̀ múlẹ̀ fún wa ni. Ó yẹ kán sọ pé inú Ọlọ́run bàjẹ́ nígbà tó dá ìran Yorùbá, kì í ṣe àwọn èèyàn. Ah, kò sígbà tá à ní wo Bíbélì yẹn dáadáa, torí ìran Yorùbá ló fẹ́ẹ̀ burú jù gbogbo ayé yìí. Dáadáa fún yín, mọ́mí Christiana Ọláríbigbé.
Ànírẹ́ nìkankan nínú wọn kọ́ wá gbá mi láago. Ó pẹ́ tí Suebebe ti ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀. Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n forí jì ń? Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà? Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá, mo gbọ́rọ̀ sórí.
Ní sùúrù, ní sùúrù. Aláàpọ̀nú. Oh my God, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, kí ló ṣe bàbá ológun dúdú yìí kẹ́ ẹ lórí ìkànnì tá a wà yìí? Àmàpọ̀nù Àwọn ọmọ wo, àwọn ọmọ, bóyá àwọn ọmọ tó sọ pé kó dáríjì òun, ṣé wọ́n wá ti yọjú pa wọ́n ti dáríjì? Àbá aláwọ̀ ọmọ kan, ẹ jọ̀ọ́, èwo nínú yín láwọn ìyàwó àtọmọ tí bàbá Súlè Bèbè tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀? Èwo nínú yín ló ti dáríjì? Èwo nínú yín? Èwo ló yọjú? Unique Praise, ẹ máa bá ń béèrè. Èwo nínú yín o? Èwo nínú yín? Ah, Olúwa o, lórí ọ̀rọ̀ bàbá Ológun Dúdú yìí, Olúwa gbọ́pẹ́ wa. Lórí gbogbo tó ń jùlẹ̀ fún wa tí wọ́n múlẹ̀, Ọlọ́run mi ò gba ìyìn wa. Ah! Ọ̀rọ̀ gọ̀jígọ̀, Ọlọ́run mi arúgbó ọjọ́ gbọgbọrọ, gbọ́pẹ́ wa. Ah, ah. Hey! Ìran yìí ò clear sí bàbá Ológun Dúdú dáadáa. Olúwa ò ṣí wọn lójú ẹ̀mí, gbọ́pẹ́ wa. Ah! Bàbá Ológun Dúdú, kí lè fi wá pè lórí ìkànnì yìí? Àwọn èèyàn mi tó wà lórí ìkànnì yìí, tẹ́ ẹ bá ń gbọ́ ní blue app, red app, black app, orí wọn máa pé gidi gan mà ní. Kèé máa ṣe é, kèé máa ṣe síé síé. Bàbá ẹ̀dẹ̀ jùlẹ̀ báyẹn, àwọn ò fẹ́. Ṣé GYK àbí kí ló máa ń pe kí ní tó ń jùlẹ̀ yẹn? Ẹ̀jẹ̀ rán mi létí, ṣé GYK ni? Kí ni bàbá yẹn jùlẹ̀ náà? DJ YK múlẹ̀ Ọládìyí, DJ YK múlẹ̀. Bàbá ẹgbẹ́ lẹ̀, ẹ múlẹ̀, wọ́n ní ẹ múlẹ̀. Ẹ ṣe jẹ́ oyè olùkẹ́ni ọ̀dẹ́rìndé, wọ́n ní DJ YK ni múlẹ̀. Kí lè fi wá pè lórí ẹ̀rí pírẹsẹ̀ntà ẹni kí bàbá yòó kó. Ṣáwọn pé wọ́n pé lórí ìkànnì sọ fún wa pé àwọn ọmọ pọ̀, ìyàwó pọ̀ ta pé kán dáríjì o. Bí ẹni ẹlẹ́ni ṣe gbèdì tó bá tẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ tiẹ̀ wá gbọ́ná láàrin èmi àti yín, assumption ká wá sọ pé àwọn ọmọ tiẹ̀ wá padà wá lẹ́yìn tó ti ṣe gbogbo ẹ̀ tán wípé ẹ o pẹ́pẹ́ sí o, àwọn wá o, ẹ àwọn fẹ́ torí nǹkan báyìí báyìí làwọn ṣe wá o. Bẹ́ẹ̀ bá jẹ́ àgbàlagbà, ẹni sọ fún wọn pé níbo lẹ wà nígbà tára bàbá yín ò yá, nígbà tí bàbá yín ní kẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ òun tó ń tọrọ àforíjì lọ́wọ́ yín, kílẹ̀tẹ̀ yín ò dáríjì bàbá yín? Èyí tẹ ok, ọkùnrin ẹnìkan náà wọ́n jẹ́ pé Ológun Dúdú tó ń sìn ẹ́, kí ló dé tí wọ́n wá pọ̀ tó báyìí bàbá? Mo gbàgbé, a ò tí ì kúrò lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Kúnlé Ológun Dúdú. Òun náà ni ohun tá à ń sọ lọ́wọ́ yìí. A fẹ́ padà sórí mẹ́sẹ̀ẹ̀jì tí bàbá Ológun Dúdú tó sẹ́ǹdì sí èmi Ìyálájé o. Ẹ já padà síbẹ̀. Ológun Dúdú, à mi ẹ gbé kinní ẹ̀ jáde, ẹ̀yin ẹ gbé wá o, ẹ jẹ́ kí n wá o. Ó kì í jẹ́ kí n lọ láti gbé, kí n má dára mi láàmú gbà yẹn. Mi ò tẹ̀ tí ì save nọ́mbẹ̀ sórí fóònù mi. Ok, mo ti rí picture wọn náà ni mo fi rí. Go to go to.
Táwọn ọmọ Dayọ̀ kan bá sọ pé wọ́n ti settle pẹ̀lágbàlá Gabriel, kò sí tó burú níbẹ̀, ó dáa. Ìyẹn gangan là ń fẹ́. Ó yẹ kí wọ́n bọ́ sójú gbangba káwọn ìyàwó àtàwọn ọmọ Dayọ̀ tó kù ó gbọ́. Tí wọ́n bá gbọ́ ni ànírẹ́nì kankan nínú wọn kó wá gbá mi láago. Ó pẹ́ tí sú èbèbè tí ń sọ páyà ń bẹ ọmọ pọ̀ ńlẹ̀.
Adéyẹmí Adé.
Ṣé bó sọ fúnra rẹ̀ nínú interview tó ṣe pé gbogbo ìyàwó tó bímọ àtàwọn ọmọ tóun ò béèrè mọ́ níjọ́sí kí wọ́n foríjì òun? Ta ló lè sọ bóyá kan nínú wọn ló gbá mi láago tó ní kí n ràn wọ́n lọ́wọ́ pé dúkìá dà?
Ó ṣe máa ní kẹ́ ràn wọ́n lọ́wọ́.
Kàkà kí n gbẹ́jọ́ apá kan dá.
Mo gbọ́rọ̀ sórí agbágbé ní tó jẹ́ pé Dayọ̀ yìí tí gbogbo wa ń pariwo rẹ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọ̀gá ni mo jẹ́ fún ní 1990 tá a jọ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ King Sunny Adé ní Jíbówú. Ẹ tún lọ rè béèrè. Àdìjọ ń ṣiṣẹ́ ní 5 and 6 lèmi pẹ̀lú Dayọ̀. Èmi ṣáájú wọn kúrò lọ́dọ̀ King Sunny Adé tí mo lọ dá dúró. Bí mo ṣe lọ dá dúró tó àkúrò lọ́dọ̀ ara wa. Dayọ̀ fọjọ́ kan yà mí rí, ẹ̀wí fẹ́ lẹ́nu kó gbẹ́nu rẹ̀ sápò.
Gbọ́ àgbẹ̀ni kankan sápò, Mr. Ológun Dúdú. Kí ló dé lọ fi kanra mọ́ ẹ̀yìn King Sunny Adé? Torí inú voice note tí o bá àwọn ọ̀rọ̀ tó bá àwọn ọmọ sọ, conversation yín tó jáde, ìwọ pé Sunny Adé ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Ṣé àwọn ló fẹ́ gbogbo ọjọ́ ayé ẹ̀sìn ni? Ṣé ó sì àgbàlá rárá ni? Ẹ jọ̀ọ́ o, ẹ máa wo, ẹ wo wọn mọ̀ kí n kẹran mẹ́ran kíkan mọ̀ kankan pa ẹ mọ̀ gbà flash ni mọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ máa dá mi tẹ love and like, ẹ máa power tap. Ẹ̀yin tẹ wà lórí TikTok now, ẹ jọ̀ọ́, ẹ má bínú ṣe pé TikTok yẹn mi ò tí ì máa ṣe dáadáa. Ẹ máa bá mi power tap o, ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ máa bá mi present love, love, love lórí YouTube náà. Ẹ ṣé. Kí Sunny Adé tí bàbá Súlẹ̀tú Èbèbè gan tó sọ gẹ́gẹ́ bí according to you tó ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ̀tẹ̀ ẹ̀rọ pín sí i lọ́rùn, kílẹ̀tẹ̀ ò ṣe orin kó sọ fún ọ̀sùn pé àti Sunny Adé tó pọ̀ ògbọ́n nígbà tára Súlẹ̀tú Èbèbè òyà tágbàlá Gabriel lọ́ọ̀rẹ́ gbé ládó, ṣèbó ti bẹ́ẹ̀ ṣiṣẹ́, ṣèbí wọn ló fi gbogbo ọjọ́ ayé ẹ̀sìn. Kílẹ̀tẹ̀ ò ṣerú ewì bẹ́ẹ̀? Ológun Dúdú o, èyí kù díẹ̀ káàtó, àní mọ́ fi nù wá mọ́ jẹ́. You are now claiming it was your friendship. Friendship rẹ nígbà tí kíní kíní jabalajabẹ tó hàn lábẹ́ nínú kámẹ́rà tó pọ̀ òrí friendship ẹ, nígbà tí friendship ẹ wà nínú ìṣòro tó nígbà tó gbalé fún ṣe kíní kan, ó mọ tí ó ṣe gbogbo ẹ̀ náà lẹ́ padà gbọ́. Ṣé friendship ẹ nìyẹn? Ṣé friendship ẹ náà ló mẹ́jọ ẹ̀ wá sórí afẹ́ tó wá ń sọ̀rọ̀ ẹ̀mí pé ó mọ ogo kinní kan yóò ṣe gbá kan? Ọ̀rọ̀ friendship ẹ náà ni. And he said he's a friend. Mo wọ́n ní a friend in need, indeed ni. A friend in need is a friend indeed. Àìbò lẹ́yìn eléèbó ti ń pè in need so wà bẹ́ẹ̀. Wọ́n ti ní DYK chairman DYK múlẹ̀ àbíkú ní Jeremiah sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ lẹ́ni ká ṣe pè náà. Ẹ jẹ́ ká continue. Mọ́mí Bùkọ́lá Juliana, bàbá yìí fún wa ní, wọ́n fún wa ní bóbò, wọ́n fẹ́ máa fún wa ní bóbò mọ̀ ni, wọ́n rò bá àmọ́ ni kílé tí mo lock white phone in lock má lock mọ́ náà.
Mo kúrò lọ́dọ̀ King Sunny Adé, mo lọ sílùú òyìnbó.
Aṣàbí Bello.
Mo dé láti Amẹ́ríkà ní year 2007.
Ẹ káàbọ̀.
Ipò ìbànújẹ́ ni mo bá Dayọ̀ tó ti dọlọ́ títí mò gógóró kiri. Mo ní kí ló dé, kí ló ṣẹlẹ̀ yìí?
Nínú ìrìn àjò ẹ tó ló travel yẹn, ṣé for 2 years àbí tó fi lọ, bó ṣe claim pọ̀ ọ̀rẹ́ ẹ ní ọ̀rẹ́ kò rí kò sùn ẹni ó dẹ̀ pé láàrin ọdún 2 yẹn tó fi jẹ́ pé gbà tó dé ló ṣe mọ̀ yìí pé wà nínú ipò, ló fi wá rí nínú ipò ìbànújẹ́. So láàrin gbogbo wa tí wọ́n gan ti wà mẹ́yìn, wọ́n gan ti gbàgbé ẹ̀. Ẹ tó bá sì sọ nìkan ló rántí ìgbà tó ti tún lọ, tún gbàgbé ẹ̀, ó lè sọ pé claim òun rẹ̀, and you are claiming friendship. Mọ́mí Olúkẹ́mi lẹ́rìndè.
Ọba tó dá wa sún èbèbè ò rí bí eléyìí kí n tó lọ sílùú òyìnbó. Gbogbo ọ̀rẹ́ wọn ló lógun dúdú, ìwọ gangan là ń dúró dè. Mo ronú ronú pé ọ̀nà wo ni mo lè gbà láti ran Dayọ̀ lọ́wọ́.
Tó bá gbọ́ pé
Ọjọ́ tí ọjọ́ pé, mo kàn gbọ́ call kan lórí aago ni.
Ìwọ kọ́ ló tiẹ̀.
Ẹni ọ̀hún béèrè pé ṣé mi lológun dúdú? Ó ní.
So definitely ìwọ kọ́ ló press button yẹn. Ìwọ ń ronú ọkàn ẹ̀pọ̀nà wo ló fẹ́ fi mú ràn lọ́wọ́, torí gbogbo ẹ̀ la máa bẹ́ẹ̀ yànnàná. So o kàn gbọ́ ìpè ni, ìwọ kọ́ ló press button yẹn. Ọlọ́run fọwọ́ tọ́. Ẹ jẹ́ ká ayọ̀fáyọ̀ ṣe irúnmọlẹ̀ tó ń jẹ noodles.
Ẹ kú rọ̀lẹ́ sà. Ó ní ẹnìkan la rí tó ti mọtí yó, ó ń bẹ nínú gọ́tà lábẹ́ bíríìjì Òṣòdì.
Òkè tí bíríìjì.
Ó ló dárúkọ yín, bóyá ẹ lè wá mú kúrò níbẹ̀. Ó lóun ló ní kí wọ́n bá òun pè mí, kò rántí ọmọ, kò rántí ìyàwó.
Ẹ Ọlọ́run.
Mo wá rẹ́ nìkan pé kó lọ yọjú sí wọn.
Bóyá ẹjọ́ mọtí ni Ọlọ́run, bóyá ẹjọ́ ń ṣe fàájọ máa ń ṣe, bóyá kí n má sọ pé máa mọtí, bóyá ẹjọ́ máa ń ṣe fàájì ni, ó lè rí bẹ́ẹ̀.
Ẹni tí wọ́n bá jọ ń ṣe fàájì tó jẹ́ pàdípàdí ni wọ́n máa rántí pé bóyá tíjọ́ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá kó tó di pọ́ lọ́n gbà ṣàkóso àbí kó tó di pé travel tó fi ní kán lọ bá yín ṣe get. Àmọ́ bóyá tẹ́mi ẹ̀dẹ́ni kó pè nìyẹn moment yẹn, fine, kò kàn wá. Ẹ ṣáà máa fún wa, àní máa mú gbogbo ẹ̀ lẹ́ o, àmúlẹ̀ o, sọ̀rọ̀ sókè.
Àárín ọjọ́ kejì sọ́jọ́ kẹta ló wá bá mi ní Màgódò. Ọjọ́ tó wá la gbéra tí mo gbé sínú mọ́tò mi, ọmọ jì.
Ọmọ jì.
Mo ló yá ládó Èkìtì, ó tó gẹ́. Kúnlé Ojú Adé, Túndé Awósìyàn, àjọ wà lọ́kọ̀ mi ni. Adádó tán, mo ní kí ni ṣíṣe àsìkò.
Wá Mr. Kílẹ̀ tó fi gbé bàbá tó lè tó bèbè lọ sádó nígbà tó fẹ́ ràn lọ́wọ́? Ìgbà tí wọ́n fẹ́ ràn lọ́wọ́ nígbà yẹn, kílẹ̀ tó fi gbé sínú ọmọ jíìpù tó fi gbé lọ sádó? Ṣèbẹ́kọ̀ ló wà ẹ tó ń challenge Àgbàlá Gabriel pé kílẹ̀ tí wọ́n fi gbé lọ sádó, kílẹ̀ tó ràn lọ́wọ́ nílùú Èkó yẹn? Ẹ̀yin náà lẹ́kọ́ bẹ̀rẹ̀ gbèsè ayé, lẹ ti kọ́kọ́ mú ẹni lẹ́ni, lẹ ti dá padà sí village. Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀, torí wọ́n ló nínú ọ̀rọ̀ tó sọ́ọ̀sì, wọ́n ló kì í mọ́lẹ̀ tó gbé sínú mọ́tò, wọ́n ló gbé lọ sádó wá tó fi gbé kúrò lẹ́kọ̀ọ́. So ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe Ológun Dúdú ò lè ṣe fún Súlè Suebebe lẹ́kọ̀ọ́, kó dẹ̀ máa mójútó pọ̀. Ọ̀rẹ́ mi ni wàá lè máa wo, wàá lè máa mójútó. This is super story. Ta ló gbé nǹkan wálé? Mo ń bọ̀, ẹ jọ, ẹnìkan tẹ bẹ́ẹ̀. This is super story. This is super story. Ṣáà tó mo gbọ́ síbẹ̀ ẹ̀dùn kan tí mo wọ́n dànù bá ń gbé wá. Ó rán bàbá yẹn, ó rán lọ́wọ́ nílùú Èkó náà, ó gbé lọ sádó ni. Kí ló tó fi gbé lọ sádó? Ìwọ ló kọ́ mọ́ màá yẹn lọ sádó. Èyí lẹ́yìn ọkọ̀ mu lọ sádó. Ìgbà tí wọ́n gbé lọ síbẹ̀, nígbà tó ó ṣe gbalẹ̀ sí fún lẹ́kọ̀ọ́, kó wá já sìmẹ́ǹtì fún kó máa tà, kí o gba ṣọ́ọ̀bù fún, kó rent ilé fún, kó gba ṣọ́ọ̀bù fún, kó wá bá já sìmẹ́ǹtì sílẹ̀, àbí kó tiẹ̀ bá já table water. Ṣé ẹni pé ẹ ṣàbòsí Ọlọ́run?
Yìí lọ́lọ́lá Peter Fáyọ̀ṣe jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Dayọ̀ tó kú, Suebebe tó lọ, ọ̀pọ̀ àwọn ọ̀rẹ́ tí mo ní lẹ́kọ̀ọ́ ní nílé Ifẹ̀ pẹ̀lú Adó Èkìtì, wọ́n ń bẹ láyé, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀.
Gbogbo yín ẹ̀ lẹ́pọ̀wọ́pọ̀ fẹ́ra kẹ́rẹ́
Mo lọ bá Fáyọ̀ṣe, "Ọ̀gá, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣẹ́ fún Dayọ̀ Suebebe." Gómìnà Fáyọ̀ṣe onírú iṣẹ́ wo ló lè ṣe? Mo ló ní tíátà ní Dayọ̀, ó ń compose, ó ń ṣeré, ó lè ṣiṣẹ́ nílé iṣẹ́ rédíò wọn. Ọ̀gá ní kí n mú lọ bá àwọn tó wà ń bẹ̀. Mo mú débẹ̀. Ọjọ́ tá a débẹ̀ ló kọ application, wọ́n ṣe interview fún kọ̀yà yín lẹ́nu. Pọ́jọ́ kejì ló bẹ̀rẹ̀ program orí rédíò ló kọ́kọ́ ń ṣe. Ìgbà tó pé oṣù 2 tí mo fẹ́ fi ilẹ̀ sádó ni mo tún lọ bá wọn, ni wọ́n tún gbé tẹlifíṣàn program fún Dayọ̀. Àárín ọ̀sẹ̀ kan tí mo mú dádó ni mo gbalé mẹ̀rẹ́ǹtì fún Dayọ̀. Mo ṣeré bí oṣù 2 pẹ̀lú ẹ̀ nígboro Adó kí n tó máa lọ. Mo dúró, mo fẹ́ ṣú ọ̀pẹ́ òní mò gógóró mọ́ kí n tó kú níbẹ̀. Mo padà sí Amẹ́ríkà, ọdún 2 ni mo lò. Ìgbà tí mo dé, wọ́n ti lé kúrò lórí rédíò and television station Èkìtì nítorí ògógóró mímu. Suebebe ti padà kí n tó dé, ó ti padà dẹni tí ń fẹsẹ̀ gbá títì kiri. Mo gba gbogbo ìyànjú pé bí ṣe màmá wálé, bí ṣe ìyàwó ẹ̀ àkọ́kọ́, kó wàá dúró ti Dayọ̀ lẹ́kìtì. A ṣe gbogbo akitiyan títí ó lòun ò fẹ́rẹ́ nikẹ́ni. Àwọn ọ̀rẹ́ ló lè mọ wàhálà tí mo ṣe. Ìgbà tí mo gbìyànjú títí tí Dayọ̀ respond.
Ṣe ni pé bàbá yìí DKY múlẹ̀ nìyí, Why tó jẹ́ pé ìyá Wálé lẹ̀ ń contact? Nínú gbogbo story tá a gbọ́ yìí, òun àti ìyá Wálé ti fira wọn lẹ̀ ní 80s. Boyfriend and girlfriend ni wọ́n bá wọn dá rẹ̀. Ṣé wọ́n láwọn fẹ́ra wọn ni? Ṣé wọ́n láwọn ṣe ni? Wọ́n so yìgì ni. Lẹ́yìn ìgbà yẹn tó ti ní girlfriend and, ṣé èèyàn dandan ni kéèyàn ní boyfriend and girlfriend? Ṣé èèyàn ní boyfriend and girlfriend ni? Kéèyàn kí ìrìn àjò dẹ̀ lọ, kí wọ́n dẹ̀ kán dẹ̀ má fẹ́ra wọn. Mọ́nìfọlá Davis, you're welcome ma. Wọ́n dẹ̀ oníkàkú dẹ̀ ti lọ. Wáyé tó fi jẹ́ ìyàwó lẹ́lẹ́ náà pè ìyàwó tó ti remarry láti 80s? Ẹ gbà mí kẹ́, ṣé iná rí nǹkan tí máa ṣe? Obìnrin tẹ́lẹ̀ pé ó ti remarry láti 80s. Tó ti láwọn ọmọ tó ti dàgbà, tó ti láwọn ọmọ 40 years, lẹ́sẹ̀ṣẹ̀ ń ṣàbòsí lẹ́lẹ́ wá pé ìyàwó ni kó wá dúró tì, kó fi ilé ọkọ sílẹ̀, kó wá dúró tì. Ẹ yóò ẹ máa wò ó, ẹ wo àwọn èèyàn wá o. Kí ìyàwó lè fi ilé ọkọ sílẹ̀ tó ti lọ, tó ti ń bímọ ń bẹ̀, ibo ló fẹ́ dágbére pé òun lọ? Ẹlẹ́tà ìyá wálé pé kó tiẹ̀ wá jókòó tì, kó wá jókòó tì àwọn ìyàwó tó fẹ́ níṣu lọ́kà. Irú àwọn ọmọ tẹ́lú wọ́n ń pè yín yẹn tó ń sọ fún yín, ìyá wọn, àwọn ìyá wọn ò gbọ́dọ̀ wá jókòó tì. Ẹ gbọ́dọ̀ get in touch pẹ̀lú àwọn ìyá wọn. Àwọn tó ń fi private number pè yín, àwọn ọmọ tẹ̀ mọ orúkọ yẹn, ẹ gbọ́dọ̀ sọ pé kán wá bá yín, ẹ get kán wá bá yín dúró tì. Ẹ jẹ́ ká máa gbádùn bàbá ológun dúdú lọ.
Tí ò ready láti gba correction ni mo padà sílùú òyìnbó. Ìgbà tí mo wá gbọ́ pó ti lọ Àgbàlá Gabriel, inú mi dùn dé góńgó.
Ó lè get in touch.
Mo wá ta kété, bóyá tó bá ń bẹ lọ́wọ́ wọn, ó lè ṣoríire.
Ìwọ ẹ máa gbọ́ o, fún ara ẹ gbọ́, ó ta kété. He was not in the picture. Kó tó di pàgbàlá Gabriel gbé, position olóròbó wà? Tó o bá Google ẹ̀gbọ́n, wàá rí position tó wà, wàá rí àwọn pictures, wàá rí videos. Ṣé ẹ ṣe findings yìí ni? Ó yẹ kẹ́ ẹ ṣèwádìí dáadáa, bàbá ológun dúdú. Tẹ́ ẹ bá ṣèwádìí dáadáa, gbogbo story, super story tẹ́ ẹ ń fún wa yìí, ẹ ní máa fún wa. Kí lè tẹ́ fi ta kété síbẹ̀ sí yín? Ọ̀rẹ́ mi ní àjọṣe kíní kan, àwọn ọ̀rẹ́ á sọ pé kánkó ń dé. Ọ̀rẹ́ ẹni bẹ̀ sí ẹni kò rí kò sùn ẹni, ó wà nínú ìṣòro, ó yọjú síbẹ̀. Ó tún wá gbọ́ pé nìkan tiẹ̀ gbọ́ wá gbé, ó tiẹ̀ wá lu opportunity yẹn kó wá fi ṣe kíni, kó gbójú jáde. Ó wá lọ ta kété ní ìsìn, ó ṣe wá jáde síta, wá ń ṣàbòsí. Ṣó yẹ ìwọ tó ta kété yẹn, ó yẹ kó continue kó máa ta kété lọ ní bàbá Ọlọ́run. Ó lè má ṣàgbàlá Gabriel ló máa ṣẹlẹ̀ sí, ó lè ṣẹlẹ̀ òmíì. Irú ìwà báyẹn ò dáa. Ó yẹ kó ẹ báwo lẹ continue kẹ máa ta kété lọ, kẹjọ yẹ ta kété. Wáyé tẹ fi wá ta kété, tẹ fi wá takúta síta ń sìn, ẹ ta kọ́rọ́, ẹ ta kótó síta torí ẹ ta kété tẹ́lẹ̀ ni. Wáyé tẹ wá jáde síta ń sìn, ẹ fẹ́ gbowó, ẹ fẹ́ pawó, ẹ wà ẹ rí orin tẹ fẹ́ kọ, kò ewì ò sí mọ́, kò anybody ò sẹ̀yìn ọkọ̀ sójà, a sì níjọba sójà mọ́, ẹ rí ewì kọ mọ́. Ẹ lè kọ ewì sáwọn èèyàn kó jọmọlúwàbí, ẹ kí àwọn èèyàn dáadáa. Àtúbọ̀tán ló yẹ kẹ́ máa rò báyìí.
Àtúnṣe sì lè wà. Mo dákẹ́, mò ń wò. Tí mo bá béèrè nípa ogún ẹ̀tọ́ ni, ẹ béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀, ṣé bàbá wọn ò sọ̀rọ̀ sí wọn létí rí?
Ìwọ ní bàbá ní pé tóun bá béèrè nípa ogún ọ̀rẹ́ òun, as in tó bá béèrè nípa ogún ẹ̀ pé ẹ̀tọ́ òun ni, it is not your right. Right ẹ̀kẹ́ béèrè pé ló kàn yín bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé kì í jẹ́ ti bàbá tí ọmọ kó mọ̀ làálàá ni. Èwo ti yín bẹ́ẹ̀? Èyí tẹ́ ti àbádùn ẹ̀ pé ńgbà tó ti mú ògbó kókó àkílẹ̀ tí ò wípé wẹ́ẹ́ tó bá máa kú kó kú nìyẹn, tó bá máa yè kó yẹ, ti ṣe wọ́n tán lọ́rùn yín, ẹ̀ sì gbìyànjú, ẹ kúṣẹ́, àkàndẹ́mì effort yín. Ṣùgbọ́n gbàtẹ́lómi rẹ̀ tó ń gbè wáyé ní pé ẹ̀mí ti fẹ́ bọ́, kó tó di pé Súlè Suebebe jáde tó ṣe fídíò yẹn, ipò wo lẹ̀yìn ròbó wà?
Ipò wo lẹ̀yin rò bó wà? Ó kù díẹ̀ káàtó. Ẹ̀tọ́ yín, kẹ́ ẹ béèrè ẹ̀tọ́ ẹ̀. Èló lowó tẹ́ ẹ dánú ẹ̀? Èló làjọ tẹ́ ẹ dá, tẹ́ ẹ kó síbẹ̀? Ipa wo lẹ́sà? Common greetings kan kẹ́ ẹ pè lórí fóònù, kẹ́ ẹ kí. Bóyá tó bá tiẹ̀ ń gbúròó àwọn èèyàn dáadáa, ó ṣeé ṣe kọ́lọ̀ tún lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kẹ́yìn tẹ́ tiẹ̀ jọ́ rẹ̀, kẹ́ ẹ tún pè, kẹ́ ẹ kí, kẹ́ ẹ bá a ṣàwàdà, kẹ́ ẹ jẹ́ kó rántí, à inú à máa dùn pé tọ́ ẹ má wọrí, Ọlọ́run á fún lálàáfíà láṣẹ pé kóun náà tún padà. Ṣùgbọ́n gbà tí gbogbo yẹn ẹ abandon ẹ̀, níbo lẹ wà? Ẹ mọ̀ pé kó bá tó bá neglect èèyàn pé kò dáa, ìrònú gan lè pa ó pààyàn kíákíá. Tó ń rà pé ah, nígbà tí mo wà ní Ṣàngó Òde, Mama Z, God bless you, you're welcome. A máa rò pé nígbà tó ń wà ní Ìjẹ̀bú Òde, tó ń wà ní Ṣàngó Òde, kóun tó da ya gbá pé ah, òun dẹ̀ mọ̀ bó ṣe ń ṣe. Kò dáa. Ọlọ́run, tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Súlè Suebebe, tẹ́ ẹ fẹ́ràn ìdílé ẹ̀, tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Suebebe bẹ́ẹ̀ ṣe claim, ó yẹ kẹ́ ẹ protect àwọn ọmọ yẹn. Kò jẹ́ kẹ́ ẹ jẹ́ kórúkọ bàbá Suebebe kò yẹ kó bàjẹ́. Kò sí ẹni àmọ́ táwọn èèyàn lè gbé fún pé kẹ́ wá fi defame character ẹnìkan tẹ̀dẹ̀ mọ̀ kó máa affect àwọn ọmọ ẹ̀, ẹ̀ bá má ṣe. Tẹ́ ẹ bá fẹ́ràn bàbá Suebebe bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ẹ̀, kò yẹ kẹ́ ẹ ṣe nǹkan kan tó máa jẹ́ káyé ó máa ṣépè fún àwọn ọmọ yẹn láì nídìí. Ṣé báwọn ọmọ rẹ yín ni? Bàbá Suebebe ó lè kú lónìí, ṣùgbọ́n kò kú. He lives torí àwọn ọmọ ẹ̀ wà láyé, wọ́n wà láyé. Mo expect kẹ́ ẹ pa àwọn ọmọ yìí, kẹ́ ẹ get in touch pé àwọn ọmọ kẹ́ ẹ ti ẹ̀ Google àwọn ọmọ yìí, ìjọba ò láṣẹ lè, mo fẹ́ bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀, kẹ́ ẹ béèrè nípa ìgbésí ayé wọn. Bàbá yín ti kú tọ́nsìn, kí ni wọ́n ń ṣe? Báwo ni, ṣé òun kọ́ṣẹ́ ni? Ṣé òun lọ school ni? Níbo ló bá dé? Ìrànlọ́wọ́ mo fẹ́ ṣe fún yín. Tó bá yẹ pé lóòótọ́ ọ̀rẹ́ ni yín, tẹ́ ẹ bá ní assistance kọ́kọ́ tẹ́ ẹ lè ṣe financially, ẹ lè pè wọ́n pé àtọ̀ bàbá yín ti kú tán, mi mọ́, mi ò sí àràǹdì ni o, ṣùgbọ́n ẹ̀yin ọmọ ẹ gbà, ẹ pín láàrin ara yín. Kálẹ̀ bá ti ṣe, á máa dúpẹ́, á tún máa sọ dáadáa lọ́jọ́ tòní pé nǹkan báyìí lè ṣe. Ṣùgbọ́n àwọn ọmọ tẹ́ ẹ̀ contact, nǹkan táwọn ọmọ yẹn máa fi mọ̀ yín òun ni pé ẹ sọ ọ̀rọ̀ àlùfàǹṣá, ẹ̀dẹ̀ jẹ́ káyé ó máa ṣépè fáwọn ọmọ yẹn. Nítorí fi mọ̀ yín ò dáa. Tẹ́ bá kílè pọ̀ rẹ̀ bàbá wọn ni yín, ẹ tún wá ń parọ́ má láàánú àwọn ọmọ ẹ̀. Ṣé ẹ fẹ́ káwọn ọmọ yòó rá láàánú ni? Tí bàbá Súlè Suebebe bá ṣẹ̀yìn nígbà tó wà ní ayé, ó yẹ kẹ́ ẹ dáríjà àwọn ọmọ ẹ̀. Ìkọ́ tẹ́ bá ti lọ fi ojú àwọn ọmọ yẹn, tẹ́ lọ fi hàn òde gẹ́gẹ́ bí àwọn ọmọ aláìmoore, ẹ fẹ́ kí àwọn èèyàn sá sẹ́yìn fún wọn ni láti ràn wọ́n lọ́wọ́, tí ọ̀rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ protect àwọn ọmọ yìí, a gbọ́dọ̀ protect ọjọ́ iwájú wọn. Ní gbogbo ìta ń ṣe yìí, kékeré ní Àgbàlá Gabriel ń bẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ yìí, a fẹ́ ká yóò rí wọn bí èèyàn burúkú. A ò fẹ́ kí wọ́n forí gbé èpè àtẹ̀gún. A fẹ́ kọ́mọ aráyé kó lè ṣe wọ́n lóore, a fẹ́ kó wà láwùjọ, ibikíbi tó bá ti rí wọn, káwọn èèyàn kí inú wọn dùn sí wọn. Fún àwọn bàbá Súlè Suebebe nìyẹn. A fẹ́ kọ́mọ aráyé ó fi oore kó fi wá wọn rí, kó fi oore kó fi lé wọn lọ́wọ́ ni. A ò fẹ́ rí àwọn ọmọ ẹ̀, àfẹ́ kẹ́ ẹ paint àwọn ọmọ ẹ̀ fún wa bí pé èèyàn burúkú ni wọ́n. Bàbá Súlè Suebebe, tó bá jẹ́ ọ̀rọ̀ yín lóòótọ́, ó ti lọ sinmi, kí ló tẹ̀ jẹ́ kó sùn re níbi tó wà? Kí ló tẹ̀ ń dánú mọ́ lójú? Nígbà táwọn ọmọ sọ pé kí bàbá sùn re, kókù bàbá àwọn sùn re, èyí jáde síta lẹ́ ń pariwo má sùn, má sùn, táwọn yín sẹ́.
Fídíò náà ni ẹ ṣẹ̀ wò tán yẹn, ẹ̀yin èèyàn mi. Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ó tún máa mú ètò míì wá láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé, mo dúpẹ́. Ó dàbọ̀. Thank you very much. Kẹ́ni wonderful day o. Enjoy new week yín o.